Fún ìjọsìn àkọ́kọ́ nínú oṣù kẹta.
It is the month of March.
Oṣù kẹta.
The month of March.
Oṣù kẹta.
And the first Sunday of our Apostolic Sundays.
Àti rí pé Sunday àkọ́kọ́ fún iṣẹ́ àpòstólì wa.
Let's begin to appreciate the Lord.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's begin to thank Him.
Ẹ jẹ́ á dúpẹ́.
Reverence Him.
Ẹ jẹ́ á yìn lógo.
Appreciate Him.
Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
For all that He has done.
Fún gbogbo nǹkan tó ti ṣe.
Give Him the praise.
Ẹ jẹ́ á fìyìn fún un.
Give Him the praise.
Ẹ jẹ́ á fìyìn fún un.
Give Him the glory.
Ẹ jẹ́ á fògo fún un.
The glory.
Ẹ jẹ́ á fògo fún un.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ó gbọ́ àdúrà.
Ìyìn yẹ
Ọlọ́run wa,
ọba tó gbọ́ àdúrà.
Ògo yẹ
Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run ọba tó gbọ́ àdúrà.
Ọlọ́run wa, Ògo yẹ
Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Verily, verily, you are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. Jesus, you are good.
Verily, verily, you are good. Verily, verily, you are good. Verily, verily, you are good. Jesus, you are good.
Lótìtọ́, lótìtọ́ lẹ dára. Lótìtọ́, lótìtọ́ lẹ dára. Lótìtọ́, lótìtọ́ lẹ dára. Jésù ẹ dára.
Lótìtọ́, lótìtọ́ lẹ dára. Lótìtọ́, lótìtọ́ lẹ dára. Lótìtọ́, lótìtọ́ lẹ dára. Jésù ẹ dára.
I have a God who never fails. I have a God who never fails. I have a God who never fails. Who never fails. Who never fails. Forevermore.
I have a God who never fails. I have a God who never fails. I have a God who never fails. Who never fails. Who never fails. Forevermore.
Amen.
Jesus never fails.
Amen. Jesus never Amen.
fails. Jesus never fails.
Jesus never fails. Never, never fails.
Amen. Jesus never fails. Amen.
Nobody be like that. Nobody be like that. I have a very big God. He's always by my side. A very big God. By my side, by my side. He's always by my side. I have a very big God, oh. He's always by my side. A very big God, oh. By my side, by my side.
I will never worship. I will never worship. Never worship. To I am a Eze Jesus, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pé ṣe o, sọ fún pé dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún pé ṣe o. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́. Sọ fún ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé bàbá ga. Ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé bàbá ga. Ọba tó lé ikú wọgbó. Ọba tó lé àrùn wọlé. Ọba tó lé ikú wọgbó. Ọba tó lé àrùn wọlé. Ẹ bá mi gbé Jésù ga. Ẹ bá mi gbé bàbá ga. To you, be to you, be to you, be to you, to you, to you, to you, be to you, to you. What shall we do today? Today, I will lift up my voice to pray. Ijó ẹ̀dá, ijó ẹ̀dá, ijó ẹ̀dá. Hey! All I know, you are always Almighty God. Hey, I trust you, you are worthy, Lord, you are worthy, worthy, worthy. Worthy, Lord, worthy, worthy. You be faithful, you be faithful. You be faithful, you be faithful. Màmá jẹ́ ẹ̀kọ́ pẹ́ mi pàdé bàbá. Ẹ̀kọ́ pẹ́ mi pàdé. Màmá jẹ́ ẹ̀kọ́ pẹ́ mi pàdé bàbá. Màmá jẹ́ o, ẹ̀kọ́ pẹ́ mi pàdé bàbá. Bàbá gba ògo. Bàbá gba ògo. Bàbá gba ògo. Mímọ́ mímọ́ gba ògo. Ẹlẹ́rù ní gba ògo. Bàbá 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 gba ògo.
Can't sing, you can't clap, and you can't shout prayer aloud.
O pàtẹ́wọ́. O tún lè pariwo àdúrà. Ìrà ṣe ní gbọ́. Ìrà ṣe ní gbọ́. Say power of fire for fire.
Agbára fún iná, iná fún iná.
Envelop me by fire.
Gbé mi wọ̀ pẹ̀lú iná.
Yeah.
Power for fire, fire.
Power for fire, for fire.
Envelop my life in the name of Jesus Christ.
Envelop me by fire. In the name of Jesus.
Father, Lord my God, the power for fire.
Envelop my life.
Let it envelop me, Lord.
Envelop my life.
Let it envelop me, Lord.
Envelop my life. Envelop my life.
Let it envelop my work.
Power for fire, for fire.
Continue praying. Continue
Envelop
Envelop my
praying.
my life this morning.
ministry. Let it envelop my children.
Envelop my life.
Power for fire, for fire. Let it envelop CFAC, Lord.
Envelop my life. In the name of Jesus. Power for fire, for fire.
Father, Lord my God, the power for fire, Lord.
Incubate my life.
Let it envelop your church, Lord.
Incubate my life. Incubate my life.
Let it envelop the children of this church, Lord.
Incubate my life.
Let it envelop the adults of this church, Lord.
Incubate my life. Incubate my life.
Let it envelop the ministry, Lord.
In the mighty name of Jesus.
Father, Lord my God, the power for fire, for fire.
Power for fire, for fire. Envelop my life in the name of Jesus.
Let it envelop those associated to the anointing of this ministry, Lord.
Envelop my life. Envelop my life. Envelop my life. Envelop my life.
Power for fire, for fire, Lord.
In the name of Jesus.
Arise and envelop this church, Lord.
Power for fire, for fire.
Envelop this ministry, Lord.
Envelop my life in the name of Jesus.
Envelop everyone associated to the anointing of this ministry, Lord.
Envelop every one of us.
Father, Lord my God, the power for fire, for fire, Lord.
Envelop the church.
Let it envelop me, Lord.
Envelop the church. Power for fire, for fire.
Let it envelop my work, Lord. Let it envelop my career, Lord.
Envelop the church.
Let it envelop all that concerns, Lord.
In the name of Jesus. Let the fire envelop our life.
The power for fire, for fire, Lord.
Let it envelop our life.
Arise and envelop, Lord.
Let it envelop our life.
Envelop, Lord.
In the name of Jesus.
Envelop, Lord. Envelop, Lord.
Power for fire, for fire.
Envelop, Lord.
Incubate my life.
Envelop, Lord. Envelop, Lord. Father, my God, I ask for the power for fire, for fire, Lord.
Incubate my life. Incubate my life. Incubate my life.
Let the envelope CFAC, Lord.
Incubate the life of my children. Incubate, oh God, everyone that is gathered here, oh God.
Let the envelope CFAC, Lord. Let the envelope CFAC, Lord. Let the envelope CFAC, Lord.
In the name of Jesus. Let the power for fire, for fire incubate us, oh Lord.
Let the envelope CFAC, Lord. The power of fire of fire, Lord.
All of us gathered here this morning in the mighty name of Jesus.
Arise and let the power envelop us, Lord. Let it envelop us, Lord. Let it envelop everyone associated to the anointing of this place, Lord.
Envelop us, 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 envelop us.
Father, Lord my God, we ask for that power, the power for fire, for fire, Lord. Let it envelop us, Lord.
In the name of Jesus.
Let that power, let that fire, let it envelop all that associated.
Power for fire, for fire. Envelop your church, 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 envelop my life, envelop my life, envelop my life.
Oh, Lord, God, we ask for that power. Let that power be available. Let that power be available. Let it be available. Let that power envelop us, Lord. Let that power envelop us, Lord. Power for fire, for fire. Envelop, Lord. Envelop all that concerns, Lord.
In the name of Jesus, the power for fire, for fire.
Envelop my career. Lord. Envelop my children.
Let it incubate our life this morning.
Envelop my children.
Let that fire incubate our life this morning.
Power for fire, for fire, Lord. Oh, my God. Let that
Let that power incubate our life
In
power, let that fire,
in the
Jesus'
Lord.
name of Jesus.
mighty name we pray.
Amen.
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 Amen. Amen.
Amen.
Fire.
Fire.
When you say the power of fire for fire,
Tá a bá sọ pa agbára iná fún iná,
it is the same power they call the power of back to sender.
irú agbára tá a sọ pé kó padà sí ibi tí wọ́n bá ti ta ọfà.
It's the power of back to sender.
Agbára kó padà.
You are going to pray that prayer.
Ẹ̀ tún àdúrà náà gbà.
You need that power.
Ẹ nílò agbára yìí.
The testimony I just gave you now
Ẹ̀rí tí wọ́n ṣẹ̀ sọ fún wa láìpẹ́ yìí
concerning our sister husband.
nípa arábìnrin wa, nípa ọkọ rẹ̀.
In that same place, many people died.
Níbi tí arákùnrin yẹn wà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ èèyàn ló kú bẹ́ẹ̀.
The number of people that died in that place, we saw it in television, is 176 people.
Ọ̀pọ̀ èèyàn tó kú bẹ́ẹ̀ ó lọ sí 126, 176.
76. But God did not allow it to come to him.
Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí arákùnrin náà.
That is the power that we are talking about.
Irú agbára tá à ń sọ nípa rẹ̀ yìí
And to make matter worse,
láti lè tún jẹ́ kí ikọ̀ yẹn kó tún buyọ jù bẹ́ẹ̀ lọ.
that place is behind barracks, military barracks, army barracks.
Ibi bẹ́ẹ̀ tí wá súnmọ́ ọgbà àwọn ológun.
Ǹjẹ́ kó súnmọ́ ó wà lẹ́yìn ẹ̀.
Ó wà lẹ́yìn ọgbà àwọn ológun.
Àbí? Was behind it.
Ó wà lẹ́yìn ọgbà àwọn ológun.
We are going to pray that prayer again.
Àtún àdúrà náà gbà.
He said, "He that dwelleth in the secret place of the Most High shall abide under the shadow of the Almighty. I will say of the Lord, is my refuge and my fortress. My God, in him will I trust. Surely he shall deliver me from the snare of the fowler and from the noisome pestilence. He shall cover me with his feathers, and under his wings shall I trust." Oh my God. When
Covers you with his feathers.
Tọ́lọ́run bá fi ìyẹ́ bò wá.
Let evil happen to everyone around you, it will not happen to you.
Kí gbogbo ibi máa ṣẹlẹ̀ sí gbogbo èèyàn, kò lè ṣẹlẹ̀ síyàn.
Say, power of fire for fire.
Agbára iná fún iná.
Shout it louder.
Agbára iná fún iná.
Envelope me by fire.
Gbé mi wọ̀ pẹ̀lú iná.
Oh, yeah.
Power for fire, envelop my life in the name of Jesus.
Power for fire for fire. Envelope me by fire in the name of Jesus.
Father, oh my God, I ask for the power for fire for fire.
Let the power envelope my life. Power for fire for fire. Envelope my life. Envelope my life. Envelope my life. Envelope my life.
Oh Lord my God, I ask for the power for fire for fire, Lord.
Envelope your church. Envelope your church.
Let it envelope me, Lord.
Envelope your church. Envelope your church.
Let it envelope my life. Let it envelope my children.
Power for fire for fire.
Power for fire for fire.
Envelope my life in the name of Jesus. Envelope my life in the name of Jesus.
Arise and envelope me, Lord. Envelope me in the name of Jesus.
Envelope my life. Envelope my life.
Power for fire for fire.
Envelope my life. In the name of Jesus.
Envelope my works.
Power for fire for fire.
Envelope my ministry. Envelope my business.
Envelope my life in the name of Jesus.
Envelope every member of this ministry.
Envelope me. Envelope me. Envelope me. Envelope me.
Power for fire for fire.
Envelope me.
Envelope those associated to anointing of this ministry.
Envelope your church in the name of Jesus. Power for fire for fire.
Power for fire for fire. Envelope every children of this ministry.
Envelope your envelope us.
Power for fire for fire.
Envelope us. In the name of Jesus.
Envelope every elder, every children, every adult, every youth of this ministry.
Let it envelope us. In the name of Jesus. Let the power envelope every one of us.
But we ask for fire for fire.
Let the power envelope every one of us. In the name of Jesus.
Let it envelope every one of us, Lord.
For anyone that is related, connected, associated with this ministry, let that power envelope them.
Oh Lord my God, render your power for fire for fire, Lord. Let it be made available, Lord.
Let that power envelope them.
Let every life be a partaker of this power, Lord.
Wherever they are, let that power envelope them. Wherever they are, let that power envelope them.
Let every destiny be a partaker of this power for fire for fire, Lord.
Wherever they are, let that power envelope them.
Father, Lord my God, let your power for fire for fire, let it fall upon every life, Lord.
In as much as they are related, connected, associated with this ministry, let that power envelope them.
Let it fall upon every destiny, Lord.
Let that power envelope them.
Let your power for fire for fire, let it envelop me, Lord.
Power for fire for fire. Envelope us, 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 envelope us.
Let it envelop my brother. Let it envelop all my protectors, Lord. Father, Lord my God, wherever every member of this ministry are, in the east, in the west, in the north, in the south, let your power for fire, let it envelop them, Lord.
In the name of Jesus, let that power envelope us. In the name of Jesus. Power for fire for fire.
Let it envelop them, Lord.
Do wonders in our life.
Let your power for fire for fire, let it envelop them, Lord.
Envelope our life. Incubate our life.
Father, Lord my God, let your power for fire, let it be our protection, Lord.
Incubate our life. Envelope our life. Incubate our life.
Let it be our banner, Lord.
Incubate our life.
Let it be our defense, Lord.
Envelope our life.
Let it be our fortress, Lord.
Incubate our life.
Father, Lord my God, we ask for your power for fire.
Incubate our life. Envelope us. Envelope us.
Let it be envelop us, Lord.
Envelope us. Envelope us.
Let it envelop us, Lord.
Envelope us. Envelope us.
Let your power for fire for fire, let it envelop
Envelope us. Let that power envelope us. In the
Continue praying,
us, Lord.
name of
continue praying.
Let the power, let it envelop us, Lord.
Let that power incubate us. Let that power incubate us.
Let it be our defense, Lord.
Let that power incubate us.
Let it be our shield, Lord.
Let that power incubate us.
Let it be our buckler, Lord.
Let that power incubate us.
Let it be our fortress, Lord.
Let that power incubate us.
We ask for the power for fire for fire, Lord.
Oh Lord my God, let that power, oh Lord, incubate everyone, oh Lord, that is related, connected, associated with this Let that power, oh Lord, incubate their life.
Let it be available, Lord. Let it envelop us, Lord. Let it envelop us. Let your power for fire for fire, Lord. Let it be our healing balm, Lord.
Let it envelope their life.
Let it be our healing balm, Lord.
Let it envelope their life.
Let your power for fire for fire be our healing balm, Lord.
Let that fire envelope our life. Let that fire envelope our life. Let it envelope our life.
Father, Lord my God, we ask of Jesus.
In Jesus' mighty name we pray.
Amen, amen, amen. Fire.
I pray for you, that fire envelopes you.
Amen.
Only one person is saying amen. The one that will shout aloud amen, that fire envelopes you.
Amen.
Jesus' name.
The enemy will not capture you.
Amen. In Jesus' name.
Amen.
You will overcome the enemy.
Amen. In
Amen.
Your life will not be terminated suddenly.
Jesus' name.
Amen. In the name of Jesus.
In Jesus' name.
So it shall it be.
Amen.
Amen.
In Jesus' mighty name we pray.
Amen. Amen. Amen.
In Jesus' name.
Fire.
Please be seated. God bless you.
Ẹ jẹ́ á jókòó, Ọlọ́run yóò bùkún wa.
Today, we are starting the 7 Sundays, the 7 Apostolic Sundays.
Òní a bẹ̀rẹ̀ Sunday Apostolic méje.
In these 7 Sundays,
Fún ìjọsìn ọjọ́ méje yìí,
God is going to bless someone mightily.
Ọlọ́run yóò bùkún èèyàn kan gidi gan lórúkọ Jésù.
Are you sure you are ready for what God is going to do?
Ǹjẹ́ ìwọ gbáradì fún nǹkan tọ́lọ́run fẹ́ ṣe.
Because when they pray for you, you will not say amen.
Nítorí tí wọ́n bá gbàdúrà fún ìwọ kì yóò ṣàmín.
When they ask you to pray, you will not pray.
Tí wọ́n bá gbọ́ kó gbàdúrà, ìwọ gbàdúrà.
They ask you to clap, you will not clap.
Tí wọ́n bá gbọ́ kó pàtẹ́wọ́, ò ní lè pàtẹ́wọ́.
I pray again.
Mo gbàdúrà fún yín.
God will meet you at the point of your need.
Amen.
In the name of Jesus.
Amen.
Today, we want to start with what I call the refining fire.
Ó fẹ́ bẹ̀rẹ̀ láti nǹkan tí mo pè àkọlé ẹ̀ pé iná àtúnbí.
Iná àtúnṣe.
Iná àtúnṣe.
The refining fire.
Iná àtúnṣe.
Iná tó máa ń tún nǹkan ṣe.
Fire that refine what?
The refining fire. The refining fire.
Iná àtúnṣe.
Come with me to the book of Isaiah chapter 48. Isaiah chapter 48, verse 10. I'm going to read because of our time. Isaiah 48, verse 10. Behold, I have refined thee, but not with silver. I have chosen thee in the furnace of affliction. Behold, I have refined thee, but not with silver. I have chosen thee in the furnace of affliction. The refining fire. There are two kinds of fire. There are two kinds of fire. One is the holy fire.
Iná méjì ló wà. Ìkan iná ẹ̀mí mímọ́, iná
Somebody say holy fire.
Holy fire, iná mímọ́.
The other one is what we call evil or strange fire.
Ìkejì ni iná àjèjì.
Àbí iná ibi. Evil or strange fire. These are the two kinds of fire that we have. Now, when we say fire for fire, you cannot return fire for fire if you yourself you are not refined by fire.
O lè dá iná fún iná padà tí ìwọ gbogbo tó bá tí níná nínú.
Stop the interpretation so that you not drag me backward. You cannot return fire for fire if you yourself has not been refined by fire. So you have to be refined by fire before you can return fire for fire. You have to be refined. The fire of God has to refine you. It is when you are refined that you can now return fire for fire. And what does God use to refine us? What God uses to refine us, many of us will run away from it. When God wants to refine us, and God bring the instrument of refining, we run away from it. We don't know what God wants to do. The only thing that God uses to refine us is affliction. Somebody say affliction. Somebody say affliction. Affliction. What is affliction? Problems. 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 But many of us, we don't want to go through problem. We don't like to go through problem. We don't want to encounter problem. And that is why many of us are not refined. That is why many of us cannot return fire for fire. That's why when the fire of the enemy comes, it consumes us. We cannot return fire for fire. Because when we were in affliction, instead of you to be refined, you are busy complaining. You are busy complaining in that problem. You are busy complaining in that affliction. You are busy going about what God wants to do. You are not focusing on it. You are not focusing on it. Look at verse 10 again of Isaiah 48. He says, Behold, I have refined thee, but not with silver. Not with silver. I have chosen thee.
Furnace of affliction. That's what he uses. Furnace of affliction. What is furnace? Fire. Iná tó ń jó, tó ń jó ṣù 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 ṣù. That's what is called furnace. Furnace of affliction. That's what God uses to refine us. By the time you graduate from that affliction, you become a firebrand Christian. By the time you come out of that affliction, you become a firebrand child of God, a firebrand woman of God, a firebrand man of God. But the problem is, are you ready for God to refine you? Because many of us are not ready. We run away from problems. When problem come now, you begin to call everybody. Ah, come oh. Ah, I did not eat last night oh. Ah, it's very hard oh. Ah, wàhálà ti dé o. Ah, complain. Complain. Many of us only serve God when it is convenient for us. When it is convenient for us. When you don't have money for Okada to transport yourself to church, you sit down at home because there's no money. The fire that God wants to use to refine you, you are not allowing the fire to work. Some of us will complain, oh, I don't have money for offering. That's why I didn't go to church. You sit down at home. The fire that God wants to use to refine you, you not allow it. Instead of trekking to church and be allowing that problem to be refining you, you say no. Instead of going to church and not have offering, and you go to church, you go back home without offering, so that that fire will refine you, you say no. How do you now want to have the fire to return the fire? So that's why it's very important that today, being the first Sunday of the seven Apostolic Sundays, we talk to ourselves on how we can be refined. On how we can be refined so that our life can now return fire for fire. May the Lord help us in Jesus' name. Affliction. Let me call it in the language that you understand. Problem. Problem is a refining surface. Problems are refining surface. They will refine you, refine your faith in God, refine your fire, so that you can become a woman, a man of fire. God allows the heat of that fire to purify your faith and remove all impurities. He allows the heat of that fire. He allows the heat of that fire to purify your faith. He allows the heat to purify your faith and remove all impurities for your life. Because when the strange fire comes and locates you, and there is impurity in your life, the fire may consume you. Tí iná yẹn bá bá ohun àìmọ́ nínú ayé ẹ, ó lè jẹ́ kí iná tí ọ̀tá dá yẹn kó gbé ẹ mì tó bá bá ohun àìmọ́ nínú ayé ẹ. Ìdí rèé tó o fi gbọ́dọ̀ gbà kí iná yẹn kó ṣe àtúnṣe ayé ẹ, kó ṣe ìwẹ̀nùmọ́ ayé ẹ, kó fọ ayé ẹ nù, kó fọ nù, kó mọ́, kó má sí ohun àìmọ́ nínú ayé ẹ, nítorí pé iná àjèjì ń fò káàkiri.
Allow the fire to rebrand you because a strange fire is flying to fro.
Yes, it's flying around. It's flying around.
Flying around. O gbọ́dọ̀ fàyè gba iná Ọlọ́run kó fọ ayé ẹ mọ́.
Allow the fire of God to purify you.
Let's go to Malachi chapter 3. Malachi chapter 3, because we are going to pray very soon. Malachi chapter 3, verse 2 to 3. If you are there, please read. Malachi 3, verse 2 to 3.
But who may abide the day?
Yes.
Who may abide the day of his coming?
Yes.
And who shall stand when he appeareth? When he appeareth?
Mm-hmm.
For he is like a refiner's fire, and like fuller's soap.
Mm-hmm. Mm-hmm.
And he shall sit as a refiner and purifier of silver, and he shall purify the sons of Levi, and purge them as gold and silver, that they may offer unto the Lord an offering in righteousness.
Yes. Uh-huh. Mm-hmm. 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 Thank you. Now, how many of us have been to the goldsmith shop before? Goldsmith. How many of us have been there? You have seen where goldsmith. Okay, God bless you, brother. I let you. And you too, Sister Alaba, God bless you. Is it only the two of them? God bless you. God bless you. Yeah, okay. So most of us have not been there. Now, those who have been to the goldsmith shop, you will see where the gold. How many people have seen gold here before? You have seen gold, raise up your hand. Gold. God bless you. Now, that gold that you have seen before, what of silver? How many of us have seen silver? You have seen silver. God bless you. Now, these things that I mentioned, you see them and you like them. You see gold. When you see gold, you fall in love with it. You fall in love with it. And the gold that you are seeing here, on earth here, is a fake gold. The original gold is in heaven. Even as fake as it is, when you see it, my God, you like it because it's shining. That gold cannot shine like that if it does not go through the fire. Now, for those who have gone to goldsmith shop before, you will see them, they will be hitting the fire, hitting the fire, hitting the fire, and they continue to hit it, hit it. The fire will be coming out, and the gold is inside. The gold is inside. It will get to a point, they will be using hammer to hit it, put it inside fire again, and continue to be, hitting that fire up, hitting the fire up, until it now becomes gold that you see. That is what problem do to you. Problem that you are running for, that is what it does to you. That school fees that you cannot pay, that house rent that you cannot pay, that food you cannot afford, all those things that you are going through is the refiner's fire. That is what God is using to refine you. As you are going through those problems, God is refining you. Is refining you. And by the time you are patient enough to go through it and come out of it, you become a shining light. Somebody is under the voice of my voice. You are becoming a shining light. But the problem is that can you be patient enough to go through it? Because it is not easy. If gold can speak, gold will tell you what it went through inside that fire. And you know something about gold? If you buy gold today and next year you want to sell it, what happened to it?
It appreciates.
God bless you. It appreciates. It can never depreciate. That is how your life continue to appreciate when you allow God to refine you. But many people don't want to go through problem. When problem comes, you begin to run helter skelter.
Go to places you're not supposed to go to. Ah, that church, oh, is happening there, miracle is happening. You go there and go and use your head to carry another problem again. Ah, there is somebody and they want to give me something. When I use it, I put it under my bed. I put somebody went and take Ifa. Ifa. I was praying for the person, and the Holy Spirit told me that she has Ifa in her house. And I told her, what do you have to do with Ifa? He said, Ifa, Ifa. I said, yes, Ifa. Yes, I said, what is eh? Answer the question. It's somebody. He said this and that. It's under my bed. And you are praying. And you are praying, running to God. When the enemy fire that kind of person arrow, it is the Ifa that will allow the arrow to come. Because Ọlọ́run ò lè gbèjà irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ò lè gbèjà ẹ̀.
God cannot support that kind of person.
Ikú tó lóun ò fẹ́ kú yẹn náà ló máa padà kú.
The death that he said he don't want to die will eventually kill him or her.
Nítorí pé pàtó tàbá ta lọ́fà, Ifá tó gbé sínú ilé yẹn gangan, ọ̀nà Ifá yẹn gan ló máa ṣílẹ̀kùn fún ọfà yẹn láti wọlé.
Because when the enemy fired an arrows, it is that oracle that he hide under his bed will give way for that arrow to prosper.
You must allow God to use problems to refine your life. It's not easy, yes. In fact, if you want to take lecture about problem, come and meet me, I will lecture you. If you want to take lecture on problem, I will lecture you on problem. How problem work, the kind of problem that you can encounter, how you can move from problem to problem, from problem to problem, yet God is with you. How you can even chop gbèsè. Amen, somebody. How you can chop gbèsè. Àwa ti jẹ gbèsè dáadáa. A ti jẹ gbèsè.
Has been indebted very well.
Àwa ti jẹ gbèsè dáadáa ní ìṣòro.
He has been very indebted during the time of problem.
Àwọn oníṣẹ́ pásọ̀ tó máa máa parọ́ fún ẹ pé kìnìún kan kìnìún kan kìnìún.
He is not a pastor that will lie unto thee that this or that.
O máa rí ìṣòro.
You will see problem, but problem will come.
Ìṣòro máa wá. Ṣùgbọ́n o máa borí ẹ̀.
But you will overcome.
Pásọ̀ wo ló sọ fún ẹ pé ò ní rí ìṣòro?
Which pastor told you there will not be problem?
Wọ́n sọ fún ẹ pé ò ní rí ìṣòro, ṣùgbọ́n irọ́ ló ń pa fún ẹ.
They will tell you there will not be problem, but it's a lie.
Irọ́ ni.
It's a lie.
O máa rí ìṣòro.
You will see problem,
Ṣùgbọ́n kò ní lè borí ẹ.
but it will not overwhelm you, it will not overcome you.
Kò ní borí ẹ.
It will not overcome you.
Torí kò dúró.
Because you stand, you remain firm.
O mú ẹsẹ̀ dúró. You must allow that fire to refine you. The fire of affliction, I will tell you four things about fire of affliction. The fire of affliction is a furnace of purification. It's a furnace of purification. It will purify you. So that which you are going through now is what will purify you and launch you to the next level. If you don't go through it, you will not be launched to the next level. Purification. It will purify you and you become clean. You become clean. Ó ní ta ni yóò dúró? Ta ni yóò gorí òkè Olúwa lọ? Ẹ tó ṣe kí ni o? Ẹ tó ní ọwọ́ àti kí ni? Àti àyà funfun.
He said, who will ascend into the holy place of the Most High, except he who is what?
Ẹ tó ní ọmọ àti àyà funfun. Ẹ tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán tí kò sì búra ẹ̀tàn. Òun yóò rí ìbùkún lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni àwọn tí ṣàfẹ́rí rẹ̀ ṣàfẹ́rí Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo wọlé wá.
That if you are going through problem, you are not a child of God. You are going through problem, you are not a child of God. Wọ́n tọ̀ ẹ́ ni, wọ́n fẹ́ bà ayé ẹ jẹ́ ni. Wọ́n fẹ́ bà ayé ẹ jẹ́ ni.
Deceiving you to destroy you.
Ohun tọ́lọ́run fẹ́ lò láti fún ẹ ní agbára, òun ni wọ́n fẹ́ kó o sá fún yẹn.
That is what God wants to use to give you power, and that's what I say you should be afraid of.
There's no promotion without problem. No promotion without problem. I say everybody here wants promotion. Àbí ta ló wà ní tó fẹ́ promotion? Kò sí. Everybody wants to be promoted. And the only way you pass through to be promoted is through problem. It's through problem. Come and see me 2 years ago, how I suffer. Am I not a pastor? Why am I suffering? Why am I suffering? I should now come here and deceiving you pé ah no, don't worry, kò ní sí problem. Mo ń tàn ẹ́ nù. Ọjọ́ ìdí asá fún mi tí máa sọ pé kò sí problem tètè máa sá lọ. Kó o sá jìnnà fún mi. Kó o ti mọ̀ pé ah pastor yìí ah eléyìí ó ti lọ, ó ti change.
If he tell there is no problem, you better run away from him, because quickly observe that this kind of pastor has changed.
I face my own problem, I face it, mi ò sá lọ bí kankan. Ó dé stage kan, òjò dà, òjò dà, ó ti wà ní ọ́fíìsì. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe fẹ́ràn òjò gidi gan tó pé bó ṣe wà yẹn mi lè fọmọ yẹn ṣeré.
It's one of the things that he loved that drummer Ojo.
Tó jẹ́ pé tá a bá parí service báyìí kò sówó tó fẹ́ fi lọ lé, tó máa fi owó tó lọ lé. A máa mú owó, a máa pín mọ́ra wa lọ́ba ìwọ gbà fún ọ̀kadà lọ lé.
Sometimes there won't be money for him to go home, but the little that is available, they will share among themselves. He should pick up a bike and go home.
Wọ́n sọ fún ẹ pé ìpínlẹ̀ lọ́mọ Ọlọ́run òun go through problem. Ah, òun sọmọ Ọlọ́run o.
And you call yourself a child of God and you are going through a problem, you are not a child of God.
Má jẹ́ kẹ́nikẹ́ni tàn ẹ́.
Do not let anybody deceive you.
O máa ní problem.
You will have problem.
Sọ fẹ́ nìkan pé o máa ní problem.
You will have problem. Tell someone you have problem.
Sọ fún un pé wàá ní problem.
Tell someone you have problem.
Kì í ṣe pé
It's not a curse.
sọ fẹ́ nìyẹn pé o máa borí ẹ̀.
Tell someone you overcome it.
O máa borí ẹ̀.
You will overcome it.
Yes. Òjò ń gbà yẹn báyìí for like 5 months ló fi ń fẹsẹ̀ rìn wá church tí o fẹsẹ̀ rìn wá, fẹsẹ̀ rìn lọ, fẹsẹ̀ rìn wá, fẹsẹ̀ for like 5 months.
It's up to 5 months for the drummer to be going to and fro, walking to and going back, walking,
Ó ṣe pé ló ṣìṣì ni ló ṣìṣì. Kò dẹ̀ torí ẹ̀ sá lọ.
without any payment. And yet, he did not because of that and leave the ministry.
Kò torí ẹ̀ sá lọ.
Yet, because of that, he did not leave the ministry.
Torí pé ó mọ̀ pé Ọlọ́run lòún wá sí.
Because he knows he comes to worship God.
Lẹ́yìn ńkọ́,
Today,
the story has changed. The story has changed. So when you endure for God to refine you, your story will change. Tó o bá ní sùúrù fún Ọlọ́run, kó fi iná yẹn kó fi rà ẹ́, kó fi rà ẹ́ dáadáa, nígbà tó wọ́n máa jáde báyìí, ah, wàá máa ṣáì bí gold ni.
time you will come out of it, it will be sparkling like the gold.
Ṣùgbọ́n olóò fẹ́ di gold, o dẹ̀ fẹ́ gbanú náà kọjá.
You said you want to be like gold and you don't want to pass through the furnace of fire.
Ìwọ gbọ́ngàn ni gold.
You are indeed the gold.
O ti mọ̀ bá o ti di gold.
You are just the gold.
O ti di silver.
You are just the silver.
O ò fẹ́ gbanú náà kọjá, o dẹ̀ fẹ́.
You don't want to pass through the fire.
Kò possible.
It's not possible.
Àwọn ọmọ wọn wà tí ò possible.
There are things that are not possible.
Má wulẹ̀ tọ́ra ẹ.
Do not deceive yourself.
Kò lè ṣeé ṣe.
It's not possible.
Kò lè ṣeé ṣe.
It's not possible.
Ó dàbí kéèyàn sọ pé òun fẹ́ lóyún. Ó lè sá fọ́kọ ẹ̀.
It's as if someone said he or she wants to become pregnant and be running from his husband.
Nígbà tó ń ṣe Mary.
When it's not Virgin Mary, It's only Virgin Mary that happens to.
Mary nìkan ló lè ṣẹlẹ̀ sí. Kò tún lè ṣẹlẹ̀ mọ́ láyé.
It can't happen again.
Ẹ ló fẹ́ lóyún.
You say I want to become pregnant.
Ọkọ ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o lọ sùn sílẹ̀ lẹ́yìn òde fẹ́ lóyún.
And your husband lie down on the bed. Here you went and lie down on the floor.
Ah, ó lọ bá torí kó kọ́ ẹ wọ́n ṣe ń ṣiṣẹ́.
Go and meet the man that just put to bed, let him teach you.
Torí kó kọ́ ẹ. Kí pásọ torí kó kọ́ ẹ.
Meet Pastor Tolu to teach you.
Formula tó fi lóyún.
The formula that they use is getting pregnant.
Èyí tó interpret náà lè kọ́ ẹ formula tó fi lóyún.
Even the doctor can tell you.
Amen.
Amen.
Tó ẹ má jà tọ́ra wa, àwọn kan wà tí ò possible.
Do not deceive yourself that some things that is not possible.
Ah. Ẹ mo fẹ́ di gold, mi fẹ́ gba lọ́nà kọjá, níbo ló fẹ́ ṣẹlẹ̀?
I want to become good. I don't want to pass through the fire. Where can it happen?
N táwa fi mọ̀ pa problem yẹn, á mọ̀ pa problem dáadáa.
That is what makes us to know what is problem.
Mo lè kọ̀wé fún ẹ lórí problem.
He can write books based on problem for you.
Ah. Tí Ọlọ́run á lè tún wà pẹ̀lú ẹnu problem yẹn.
And God will still be with you in that problem.
Wàá tún gbàdúrà fáwọn èèyàn, wọ́n á tún àwọn máa ṣe rere, wọ́n lè wà ní problem.
And you still pray for people and people will succeed, and yet you will still be in that problem.
Anointing ò sọ pé kébi má pa ẹ́.
Anointing does not say you will not be hungry.
O ní anointing báyìí ebi á dẹ̀ tún máa pa ẹ́.
In that same anointing, you still be hungry.
Ṣùgbọ́n kì í ṣe kọ́lọ́run gbàgbé ẹ̀.
Not that the Lord has forgotten you.
Ọlọ́run ń train ẹ lọ́wọ́ ni.
God is just training you.
Ó ń train ẹ lọ́wọ́ ni.
God is training you.
Ẹlòmíì ó ti ní sùúrù kọ́lọ́run kó train òun dé. Ó lọ sí ìpele méje. Ó ti dé ìpele karùn-ún. Gbà tó dé ìpele karùn-ún ló wá sú. Kò lè ní sùúrù mọ́.
Some people have had patience to the stage of 5 and they still go to the stage of 7.
Lábàlọ́ Ẹ lábàá mú lọ bìkan pé ẹ pé sáré dọ́gbọ́n sí i, ṣọ́ọ̀ṣì yẹn máa kún, èrò máa pọ̀. Pásítọ̀ ni mo sọ yẹn o, pásítọ̀ ni èmi sọ mi sọmọ ìjọ sí i.
This one is not a pastor, not a church member.
Èrò máa kún, èrò máa kún, èrò máa pọ̀. Ó ti ní sùúrù, ó ti dé level 5 o, ó kù level 2, ó kù level 2 tó máa.
He has been patient to 5 level instead of 7.
Tó máa dé, Ọlọ́run á fi gbàdúrà ẹ̀.
It makes 2. Just two that the Lord will answer his prayer.
Àwa lọ tọwọ́ bọ̀ nǹkan.
He will now go and put hands into something fetish.
Nígbà tó bá tọwọ́ bọ̀ nǹkan tán,
When he dip his hand into something, there will be members indeed.
èrò àyà lóòótọ́, èrò àyà. A máa lu mọ́tò ńlá.
He will be using a luxurious car.
Ṣùgbọ́n àtúbọ̀tán ẹ̀,
But the end of it,
á pàdánù ayé, á pàdánù ọ̀run.
he will lose this life and he will lose eternity.
I pray for you, may you not lose heaven in Jesus' name.
Amen.
So the fire of affliction is a furnace of purification, number one. Number two, it is a test of faith. Somebody say test of faith.
Test of faith.
It's a test of faith. I've explained that one, no need to explain again. Number three, it's a preparation for promotion. I've said it also. Preparation for promotion. Ọlọ́run ń tọ́jú ẹ fún ìgbéga ni. Ó ń tọ́jú ẹ sílẹ̀ fún ìgbéga. Tó bá fàyè gba Ọlọ́run, kó fi iná yẹn, kó fi tún ayé ẹ ṣe, kó fi sọ ẹ́ di ọmọ ọ̀tun, kó fi sọ ẹ́ di ẹni tó di àtúnbí. He said, if any man be in Christ, he is a new creature. All things are passed away. Behold, all things have become new. Tó bá fàyè gba Ọlọ́run kó ṣe gbogbo wọ̀nyí inú ayé ẹ, á wá gbé ẹ lọ sí ìpele tó ga.
When you give God chance to do all these things in your life, He will now take you to a place of elevation.
The fire of affliction is a pathway to glory. It's a pathway to glory. Ọ̀nà tó máa gbà lọ sínú ògo nìyẹn. Kò sọ́nà míì tó fẹ́ gbà. So from today, as you are passing through your difficult situation, don't complain. Tell somebody, stop complaining.
Stop complaining.
Don't complain. Don't complain. Má ṣàròyé. Jẹ́ kí Ọlọ́run ṣe tó fẹ́ ṣe inú ayé ẹ, má ṣàròyé.
Don't complain. Let God do what He wants to do in your life.
Máa faradà á.
Endure it.
Máa faradà á.
Endure it.
Adúró tí Ọlọ́run kò lè pòfo.
He who stay with the Lord will not go empty.
O ò lè pòfo.
You cannot lose anything.
Hebrews chapter 6 verse 10. Let somebody read it for us. Hebrews 6 verse 10. If there's good news, I prefer good news. There's other translation apart from King James. Hebrews 6 verse 10. If you have other translation, you can read for us. Hebrews 6 verse 10. See another translation. Okay, oh yeah.
God is not unfair.
God is my God. He said, God is not unfair.
He will not forget the work you did or the love you showed for him in the earth you lay, and as he doing other Christians.
Mm-hmm. Mm. Yes. He said, he will not forget the work that you have done. God is not unfair. He will not forget the work that you have done. And he will reward you. Ọlọ́run ò ṣe Ọlọ́run ìkà. Ó mọ̀ pé o ránjú. Ó mọ̀ pé o faradà á. Ó mọ̀ pé o ní sùúrù. Kò lè máa wò ẹ́ níran
He cannot be looking at you
pé kó wá jìyà yẹn kó o jẹ́ gbé.
that you will suffer and suffer in vain.
Sọ fún ẹnìkan pé mi ò ní jìyà gbé.
Tell someone you will not suffer in vain.
Ó sọ̀rọ̀ o.
You didn't say anything.
Sọ fún ẹnìkan pé o ò ní jìyà gbé.
Tell someone I will not suffer in vain.
Sọ fún ara ẹ pé mi ò ní jìyà gbé.
Say to yourself, I will not suffer in vain.
Ọlọ́run kì í ṣe Ọlọ́run ìkà.
God is not God of unfaithful.
Nítorí ìdí tó fi sọ pé à mo ti pẹ́ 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 tí mo pẹ́ tí mo fi ń gbàdúrà tí mo ṣe ní Ọlọ́run ò dá mi lóhùn, ó tọ́ dáadáa ni.
The reason why you are saying you have stayed tarry long, tarry long in prayer is because you did not follow the path very well.
Ó tọ́ dáadáa ni.
You did not follow the path very well.
Ó jẹ́ kí Ọlọ́run kó fi iná yẹn kó fi rà ẹ́ dáadáa.
You did not allow God to use that fire to radiate you.
Ọlọ́run fẹ́ mú ẹ lọ sí ìpele méje, òde mẹ́rin ó sá lọ.
God wants to take you to seventh level, you are in the fourth level and you run away.
Ó dẹ̀ ń complain.
And here you are complaining.
Wọ́n ní kó ṣiṣẹ́ lórí Ọlọ́run, òun complain.
They say you should do work in the house of the Lord, you are complaining.
Ó dẹ̀ sọ pé Ọlọ́run ò ṣe tó.
And you said the Lord has not done it enough.
Ọlọ́run ò dá ẹ lóhùn.
That the Lord has not answered you.
Wọ́n ló ṣiṣẹ́ lórí Ọlọ́run, òun finú méjì ṣiṣẹ́.
They say you should work in the house of the Lord. You are working with two minds.
Òun finú méjì ṣiṣẹ́ Ọlọ́run.
You are working with two minds.
Tó bá finú méjì ṣiṣẹ́ Ọlọ́run, òun ṣe lásán ni.
When you work with two minds for God, you are doing it just in vain.
Ó lè jèrè kankan bẹ́ẹ̀.
You cannot see anything fruitful in it.
Ó dìgbà tó o bá lo inú kan.
It is when you use one mind unto it.
Ó dìgbà tó o bá lo inú kan.
Or it's when you use one mind to it.
Nítorí náà, jẹ́ kí Ọlọ́run kó fi iná yẹn kó fi tún ayé ẹ ṣe.
That is the reason I allow God to use the fire to radiate you.
Kí ayé ẹ kó bá lè máa fi iná fún iná.
So that your life may become fire for fire.
Kí ayé ẹ kó bá lè máa dá iná ọ̀tá padà.
So that your life may be returning back every fire back.
Nígbà tí ọ̀tá bá rán iná àjèjì sí ayé ẹ,
When the enemy sends forth a strange fire,
ayé á lè máa dá iná àjèjì padà.
your life will be returning back the strange fire.
Tó o bá fi gbogbo ayé ẹ fún Ọlọ́run,
When you give God all your life
tó o fi ọkàn kan sí Ọlọ́run,
and you use one mind to worship Him,
kò sí bí iná àjèjì ṣe fẹ́ gbé ẹ mì.
there is no how evil strange fire can swallow you up.
Kò lè gbé ẹ mì.
It cannot swallow you up.
Kò lè gbé ẹ mì.
It cannot swallow you up.
Mo sọ pẹ̀lú ìdájú.
He said with authority.
Ṣùgbọ́n tó o bá ti fàyè gba inú méjì,
But when you give him for two minds, that you know is one mind to serve God.
tó o fi ọkàn kan sí Ọlọ́run. Gbọ́ mi dáadáa.
Hear me very well.
Má sin Ọlọ́run nítorí Sáàmù Ayọ̀délé o.
Do not worship God because of the great pastor Ayodele.
Má sin Ọlọ́run torí Sáàmù Ayọ̀délé o.
Do not worship God because of the great pastor Sam Ayodele.
Má ṣe nǹkan kan torí pé Sáàmù Ayọ̀délé ní kí n ṣe é.
Do not do anything because the lead pastor Sam Ayodele said you should do it.
Ṣe é torí pé o fẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run.
Do it because you want to work for God.
Ṣe é torí pé o nífẹ̀ẹ́ Ọlọ́run.
Do it because you love God.
Torí ìwọ àtọ́lọ́run ló máa kù.
Because it remains only you and your God.
Nígbà tí ọ̀tá bá dé, Sáàmù Ayọ̀délé ò ní sí ńbẹ̀ o.
When the enemy comes, Sam Ayodele will not be there.
Ìwọ àti Ọlọ́run ló máa kù.
It remains you And your God.
Ọlọ́run máa bí ẹ pé ṣé o rìn lọ́nà tó tọ́.
And God will now be asking, do you walk in the right path?
Don't do anything because my pastor say I should do it. If your pastor say do it, tó bá mọ̀ pé kò wù ẹ́ láti ṣe, sọ fún pastor pé mi ò lè ṣe.
If it does not please you to do it, tell your pastor it does not please you.
So that pastor náà mọ̀ pé àwọn tí ló mú ẹ lè ṣe.
So that the pastor will know you have said he can't do it.
Gbogbo tó bá fẹ́ ṣe fún Ọlọ́run, jẹ́ kó jẹ́ láti inú ẹ wá.
Whatever you want to do for God, let it be from your heart.
Ṣé owó ló fẹ́ fi sílẹ̀ nínú ilé Ọlọ́run?
Is it money you want to put in the house of the Lord?
Jẹ́ kó jẹ́ láti inú ẹ wá.
Let it be from your heart.
Next week Sunday now, we are coming here with all the denomination in Nigeria. That's what we are coming. We are coming with all the denomination in Nigeria. So by the time I announce next week, oh, everybody come with all the denomination in Nigeria. Tó bá ti mọ̀ pé ọkàn ẹ kò ṣe é, má wulẹ̀ yọrọ ẹ lẹ́nu.
When you know your mind does not do it, do not disturb yourself.
Torí tó bá force ara ẹ láti ṣe, tí ò dẹ̀ wá láti inú ẹ, àdúrà yẹn ò ní débi kankan.
Because when you force yourself to do it and it does not please your mind, your prayer will not be answered.
Kò ní débi kankan.
Your prayer will not reach anywhere.
Ọkàn ní ìgbàgbọ́.
It's your one mind is one's belief.
Ọkàn òun ní ìgbàgbọ́.
One mind is one belief.
Nítorí ẹ̀ ní Ọlọ́run ṣe gbọ́dọ̀ fi ọkàn yẹn kó fi ra iná.
That is the reason why the Lord will use your mind to radiate the fire.
Ọkàn yẹn gbọ́dọ̀ gba inú iná kọjá.
Your mind must pass through the fire.
Nígbà tí ọkàn yẹn bá gba inú iná kọjá,
When your mind passes through the fire,
gbogbo ẹni tó bá rí ọkàn yẹn,
well, anyone that sees the mind, they will see how the mind is shining.
wọ́n á máa rí bó ṣe ń tàn. Á máa tàn.
It will be shining.
Á máa tàn.
It will be shining.
Torí pé ó ti di gold.
Because it has become gold.
Á máa tàn ju gold lọ.
Because it will shine more than gold.
It's as simple as that. It's as simple as that. Before we pray, let's go to Psalm 66. Psalm 66. Before we go to pray. Psalm 66, verse 10 to 12.
For thou, O God, hast proved that thou hast tried us,
No. Is that okay? Continue.
as silver is struck.
Yes.
Thou broughtest us into this, not thou laidst affliction upon our own.
Let me read here. For thou, O God, hast proved us. Thou, O God, hast proved us. Thou hast tried us as silver is tried. Thou broughtest us into the nets. Thou laidst affliction upon our loins. Sorry. Ta ló ní Yorùbá Bible bí?
Nítorí ìwọ Ọlọ́run ti rídìí wa, ìwọ ti dán wa wò
Ó dán wa wò. Thank you. Ìwọ ti dán wa wò. Ó dán wa wò. A gbọ́dọ̀ dán ẹ wò kó o tó lè di dídán. O gbọ́dọ̀ pass ìdánwò yẹn. O gbọ́dọ̀ ṣe àṣeyege kó o tó lè di dídán. Yes.
bí a ti rídán fàdákà wò.
Bí a ti ń dán fàdákà wò. A dán fàdákà wò nínú iná. Òun ló fi di dídán.
We try silver in the fire. That's why silver is fire.
Ah, oh God. Wá sá fún problem. Òun sá fún ìṣòro.
You are now running for problem.
Òun sunkún.
You are crying.
Ìwọ tó náà fẹ́ help.
You that God wants to help.
Ọlọ́run máa wò pé ẹ̀wẹ̀ tí mo help tó ń sunkún.
Look at the one I'm helping is crying.
Ẹ̀wẹ̀ tí mo fẹ́.
Look at the one I want to help.
Torí pé òun la ìṣòro kọjá.
Because you are passing through.
Wá túra ẹ sí òfin gbogbo èèyàn. Ó túra ẹ sí òfin gbogbo èèyàn.
Because you are passing through problem, you now expose yourself to everybody.
Ó túra ẹ sí
You expose yourself to everybody.
Wọ́n wá mọ bó ṣe tó.
So that they can know how you are.
Wọ́n mọ ibi tó kù sí.
So that they can know where you are weak.
Wọ́n rí ẹ, wọ́n rí ẹ tán.
They see you and they see you finish.
Ọlọ́run ló gbọ́dọ̀ rí ẹ tán. Má jẹ́ kéèyàn rí ẹ tán.
It is only God that can see you finish and not man.
Má jẹ́ kéèyàn rí ẹ tán.
Do not allow man to see you finish.
Má fi pressure sórí ẹnikẹ́ni. Ọlọ́run ni kó lọ fi pressure sí lórí.
Do not put pressure on anybody. Put pressure on God.
Ọlọ́run ni kó fi pressure sí lórí.
Place your pressure on God.
Wá wò bóyá á jẹ́wọ́ ara ẹ̀ àbí kò ní jẹ́wọ́ ara ẹ̀.
And see maybe he will prove himself or not.
O gbọ́dọ̀ la iná kọjá
You have to pass through fire before you can become shining.
kó o tó lè di dídán. Ẹ̀ka verse 11, verse 10 yẹn. Abẹ́tíka. Okay, verse 11. Okay, 11, 10 to 12. Ẹ̀ka verse 11.
Ìwọ mú wa wọ inú àwọ̀n.
Inú àwọn ẹ̀ ìwọ mú wa wọ inú àwọn ẹ̀.
Ìwọ fi ìpọ́njú lé wa ní ọ̀gọ̀.
Ó fi ìpọ́njú lé wa. Ẹ̀ ó fi ìpọ́njú lé wa lórí ní gbogbo ara everywhere. Ni wọ́n sọ fọ́lọ́run yẹn, wọ́n ló fi ìpọ́njú lé àwọn lórí. Ó fi ìpọ́njú sínú ayé wọn. Ìpọ́njú tí wọ́n sá fún nìyẹn o. Àwọn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi ìpọ́njú sínú ayé àwọn. Ìpọ́njú tí wọ́n complain. Kò sówó lé níta máa fi jẹ búrẹ́dì àtẹ̀wá o. Ẹlẹ́wà gọ̀gì yẹn ò kọjá. Mo lọ bẹ́ lẹ́wà gọ̀gì kó tẹ̀ ṣàánú mi, kó tẹ̀ bá mi ta búrẹ́dì àti ẹ̀wà ₦200 ló bá ní irọ́ o, gbèsè ti pọ̀ ju o. Kíní o. Ẹwà àgọ̀ yìí gan ṣá. Ẹwà àgọ̀ yìí pé ìbá ti sẹ́wà àgọ̀ yìí báyìí wàhálà dé.
If there is no peace, there is problem.
Àti búrẹ́dì Agége
And bread, when not to know,
láì ṣe lolú búrẹ́dì. Ó ti kọ́ ilé náà búrẹ́dì náà ni.
it has affected this one also.
Ta lórí wọn ló ń jẹ búrẹ́dì rí? Ta lórí wọn rí?
We have seen where they eat bread once.
Ẹ ti rí wọn rí. Lọ kí báyìí. Tí n bá jẹ irú ẹ̀ máa gbókìtì máa dákú. Wọ́n máa yọ̀ tán.
As big as the bread is, they will finish it.
Amen.
Amen.
Ṣùgbọ́n àwọn kọ̀ǹpléènì tiwọn. Ṣùgbọ́n ìwọ ni wọ́n kọ̀ǹpléènì pé lẹ́yìn o àrí búrẹ́dì jẹ́ o. Ó tiẹ̀ ga. Kìnìún kan gbogbo aládùúgbò ló máa mọ̀ bó o tí ì jẹun aládùúgbò á mọ̀, á máa kun lọ́kùn bọ̀ ni, á máa kun lọ́kùn bọ̀ ni.
It is everybody in the neighborhood will know he or she are not eating. They will be going to and fro just talking.
Bó ṣe ń kun lọ́kùn bọ̀ lá máa pè. Yọlá, ṣé mo rí ọjọ́ 2K mẹ́? Yọlá, àwa náà gbọ́ lóun ṣàánú wa nígbà.
As he is murmuring, he will also be calling someone like Yola, go ice and urgent 2,000 naira.
Ọlọ́run ní tiẹ̀ tí wàá fi pè Ọlọ́run ni kò pè.
Instead of you to call unto men, call unto God.
Tó bá fẹ́ sunkún, sunkún yẹn sí Ọlọ́run lọ́rùn.
When you want to cry, cry unto God.
Ní bóyá mi ò rò pé nìkan kan mọ̀. When I was going through problem here, nobody know.
I don't think if anyone knows when he was going through his own difficulties.
Nobody tó mọ̀.
Nobody knows about it.
Ó lè mọ àfi tí n bá sọ.
You will not know unless you say it.
Torí pé wọ́n kọ́ lọ́lọ́run tí màá wá complain fún mọ́.
Because you are not the God that will come and complain unto.
Ọlọ́run ni màá lọ bá.
It is God that will go and meet.
Òun ló máa ṣe é.
It is Him that will do it.
Ẹnìkan sọ fún mi recently, ẹnìkan sọ fún mi, ó lọ ibì kan, ó lọ ibì kan, ó ti wá wò pé ẹni yẹn máa fún òun ní owó, ló bá tú gbogbo ara ẹ̀, ló tú gbogbo ara ẹ̀ síbẹ̀, gbá gbogbo ẹ̀, gbà tó sọ gbọ́ ẹ̀ Ọlọ́run á bá a ṣe.
Somebody telling him of recent that he went to visit somewhere and he exposed himself to the other person, and the other person replied, God will do it for us.
Nígbà tó kú ọbẹ̀ ló bá pè mí.
When he left that place, he now called him that
Ó ní, "Ah, daddy, nǹkan tí mo ṣe léyìí tí bá sọ fún yín mọ̀ pé ẹ̀ bá mi wí."
What I did today, if I should tell you, I know you will scorch me.
Ẹ máa bá mi wí.
I know you will scorch me.
Kò lè pè mí, voice note ló send sí voice note, kò lè sọ fún mi direct.
He can't tell him direct call.
Torí ó mọ̀ pé èmi ò fàyè gba orúkọ játijàti bẹ́ẹ̀ ni.
You have to send a voice note. He knows the man of God does not tolerate such.
Voice note ló send sí mi.
He has to drop a voice note.
Nínú voice note yẹn ló ti sọ pé, ah, dájú nǹkan tí mo ṣe tí bá sọ fún yín lẹ́yìn ẹ bá mi wí. Ah, ìtòrí ẹ̀ ni mo ṣe fẹ́ send voice note yìí kí lè sọ fún yín ní voice note.
It is in that voice note he expressed himself and dropped it.
Ló bá sọ fún mi. Ah, mo lọ síbi kan, ó dárúkọ ẹni yẹn fún mi.
And he said it to him. He made mention the name of the person.
Ó ti máa ń sọ̀rọ̀ ẹni náà fún mi o.
He has been telling of that kind of person before.
Mo wá lọ bẹ̀.
He now went there.
Mo wá bẹ̀ sí sọ gbogbo ọ̀rọ̀ ayé mi.
He tell all his challenges, all his problems.
Àti tó fi pamọ́, àti tó fi sí kọ̀ọ̀kan ló bá sọ gbogbo ẹ̀ jáde.
Both the one hidden and the one that can be seen, he say it all.
Ìyá sọ fún pé ẹni ọ̀gá wa Ọlọ́run everywhere ni, everywhere ni Ọlọ́run á ṣàánú wa.
And the person replied, it's everywhere. May God have mercy on us.
Bóyá kú rẹ̀ báyìí, ó ló dàbí pé kí ilẹ̀ kó lanu kóun kó wọnú ẹ̀.
As he lived, it's as if the ground should open and let him enter into it.
Nígbà tó ń tú ara òun tán,
When he exposed himself, and they can't help him.
tọ́ọ̀tún wá lè ràn òun lọ́wọ́. Orí bí wọ́n ṣe ń tú ẹgbẹ́ káàkiri.
Have you seen the way yourself are exposing yourself up and down?
Wọ́n máa fi ẹ́ ṣe ẹ̀gbà tó bá lọ tán.
They will not be mocking you when you leave.
Ó tí lè dẹnu géètì máa ti gbé fóònù pé ọ̀rẹ́ ẹ̀ máa ti wá bí o.
You will not have gotten to the gate of exit before they will call your friend comes here.
Ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí.
He said this, he said that.
Nígbà tó lọ bá Ọlọ́run,
When you do not went to go and meet God,
tó lẹ́kọ̀ọ́ ọmọ èèyàn ló ló ń bá.
you went to go and meet fellow man.
Nígbà tó jẹ́ kí Ọlọ́run kó fi iná yẹn ra ẹ́.
When you do not allow God to use that fire to radiate you,
Tó bá jẹ́ pé ọ̀nà tó fẹ́ gbà wọnú ògo,
if it is the path you want to use to enter into your glory,
pé ọ̀nà tó fẹ́ gbà wọnú ògo ni pé o ò ní jẹun fún ọjọ́ 7.
if it is the path for you to enter into your glory that you not eat for 7 days, if it is not for day one, day two,
Tó o bá jẹun lọ́jọ́ kìíní, tó o jẹun lọ́jọ́ kejì, tó wá lọ tó lọ yá owó tó fi jẹun lọ́jọ́ kẹta,
and you went to go money food for day three, you will not enter into that glory.
o ò ní wọnú ògo yẹn. O ní wọ̀.
You will not enter into that glory.
Ògo yẹn ni carry over.
That glory becomes an extension glory.
That is what many of us don't know about problem. That's what we don't know about problem. You better be patient. Be patient for God. Let God take you through that problem so that you can launch out into glory. Tell somebody, be patient.
Be patient.
Ní sùúrù, kò yẹ kánjú.
Be patient and don't be in hurry.
When God is fully through with you, then your life will now return fire for fire. Your life will be returning fire. Ẹni tó bá gbé yẹ̀wò nínú ẹ̀mí,
When they checkmate you in the spirit, they check you in the spirit.
tó yẹ̀ wò nínú ẹ̀mí, wọ́n ní ẹ má débẹ̀ o.
They will say, do not near him.
Wọ́n á lọ máa sọ fúnra wọn pé ẹ má débẹ̀ o.
They will be telling themselves, do not near him.
Ṣùgbọ́n tó gbé yẹ̀wò nínú ẹ̀mí tó fúyẹ́,
But when they check in the spirit and they see that you are light,
wọ́n ní ẹ fún ní half offer, half.
they will just tell them, just give an half offer.
Kò pé ẹ kan half offer ni.
It's an half, not a full one.
Lórúkọ Jésù ò ní fara gbọ́fà.
Àmín Jésù Kristi.
Ó ṣàmì dáadáa.
Àmín Jésù Kristi.
Lórúkọ Jésù ò ní fara gbọ́fà.
Àmín Jésù.